Father, Lord, we give you praise.
Hallelujah.
We worship your holy name, that we are able to be gathered before your presence.
Thank you, Jesus.
We thank you because you kept us, Lord Jehovah.
Hallelujah.
You counted us among those that you had mercy upon.
Thank you, Lord.
We give you glory.
Amen.
Ìyẹlé rẹ̀ o Ọlọ́run àràbà ríbí. Ògo yẹlé rẹ̀ o àgbàlagbà òye. Ìyẹ́ ilé rẹ̀ arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o ọba rere.
Ìyìn yẹ yín rẹ̀ Ọlọ́run àràbà ríbí. Ògo yẹlé rẹ̀ àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ̀ arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o bàbá rere.
Ògo yẹlé rẹ̀ o Ọlọ́run àràbà ríbí. Ògo yẹlé rẹ̀ o àgbàlagbà òye o bàbá. Ìyẹ́ ilé rẹ̀ arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o ọba rere bàbá.
Ìyìn yẹ yín rẹ̀ Ọlọ́run àràbà Ògo yẹlé rẹ̀ àgbàlagbà òye.
Arúgbó ọjọ́.
Ìyìn yẹ ilé rẹ̀ arúgbó ọjọ́.
Ọba tó dá ayé sí o ọba rere. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ìlọ́ba àwọn ọba. Gbogbo ayé o.
Gbogbo ayé gbé Jésù ga.
Áńgẹ́lì
Áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Ẹ mú adé ọba rẹ̀
Ẹ mú adé ọba rẹ̀ wá.
Ìlọ́ba
Ṣe lọ́ba àwọn ọba.
Mo ní gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, dé lọ́ba àwọn ọba. Gbogbo ayé o.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Dé lọ́ba àwọn ọba.
Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ̀yin ọlọ́kàn dídúró. Àtẹ̀yin tá a ṣe láyọ̀fẹ́. Ìbànújẹ́ kúrò lọ́kàn yín, ẹ yọ̀.
Ẹ yọ̀, ẹ yọ̀, Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Ẹ yọ̀, ẹ tún yọ̀ bàbá. Ẹ hó ìhó
Ẹ yọ̀, ẹ yọ̀, Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
ẹ yọ̀, ẹ yọ̀. Ẹ wá bá mi gbégbá ọpẹ́ o, sọ́ba ògo.
Amen.
Ẹ wá bá mi gbégbá ọpẹ́ o.
Sọ́ba ògo.
Ẹ wá bá mi gbégbá ọpẹ́ o.
Sọ́ba ògo.
Ẹ wá bá mi gbégbá ọpẹ́ o.
Sọ́ba ògo.
Ẹ wá bá mi jíjó ọpẹ́ sẹ́.
Sọ́ba ògo.
Ẹ wá bá mi gbégbá ọpẹ́ o.
Sọ́ba ògo.
Nítorí pé àwa
lẹ́ni táyé ti rò.
Táyé ti rò pé
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló ń bá wa ṣe.
Ọmọ Jésù kí ni lógo rẹ̀ sẹ́, ẹ bá mi mú jó.
Ẹ bá mi.
Ọmọ Jésù kí ni lógo rẹ̀ sẹ́.
Ẹ bá mi mú jó.
Ẹ mú jó, jó, jó,
Ẹ bá mi.
Ọmọ Jésù kí ni lógo rẹ̀ sẹ́.
Ẹ bá mi mú jó.
Ẹ bá mi.
Children of God, will you shout hallelujah? Shout hallelujah to the Lord three times.
Hallelujah, hallelujah, hallelujah.
Amen.
The children of the Lord. Children of God, children of God, children of God. Will you shout hallelujah? Shout hallelujah to the Lord four times.
Hallelujah, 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 hallelujah.
Amen.
Amen.
Children of God, will you shout hallelujah? Shout hallelujah to the Lord seven times. Come on.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah, hallelujah. Amen.
Amen.
Glory be to the Lord in the highest.
Hallelujah.
Amen.
Amen.
Glory be, honor be, adoration be, all power be, all honor be to the Lord in the highest.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
For his mercies.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
My God is a good God.
Yes, he is.
Yes, he is. My God is a great God.
Yes, he is.
I said, my God is a good God.
Yes, he is.
My God is a great God.
Yes, he is.
He lifted him up.
Lift me up.
He lifted me up.
Lift me up.
He turned me around.
He turned me around.
He turned me around.
He turned me around.
He blessed my feet.
He blessed my feet.
Oh, he blessed my feet.
He blessed my feet.
Upon the solid rock.
Upon the solid rock.
Upon the solid rock.
Upon the solid rock.
I feel like dancing.
I feel like dancing.
Never.
You heard that?
I feel like dancing.
I feel like dancing.
I feel like dancing.
I feel like dancing.
My God is a good God.
Yes, he is.
Jésù olùtọ́jú ènìyàn. Lára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn. Lára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú.
Olùtọ́jú ènìyàn.
Lára rẹ̀ náà rèé.
Sára rẹ̀ náà rẹ̀.
Bàbá mímọ́.
Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀.
Lára rẹ̀ òṣùbà rẹ̀. Lára rẹ̀ òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run sára rẹ̀ rèé o. Lára rẹ̀ òṣùbà rẹ̀. Lára rẹ̀ òṣùbà rẹ̀.
Sára rẹ̀ Òṣùbà rẹ̀.
Ayérayé
aṣẹ̀dá ọ̀run sára rẹ̀ rèé o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run.
Sára rẹ̀ rèé o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run.
Sára rẹ̀ rèé o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run.
Sára rẹ̀ rèé o.
Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ níyì yẹ, ìwọ, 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 ìwọ lógo yẹ bàbá. Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayọ̀.
Ìyìn ló yẹ Jésù bàbá, bàbá, bàbá. Ìyìn ló yẹ Jésù bàbá, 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 bàbá. Ìyìn ló yẹ Jésù.
Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀.
Ẹ bá mi gbórúkọ rẹ̀.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi gbórúkọ bàbá.
Èmi ni tí Jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Olórúkọ ńlá
ńlá ńlá ńlá ńlá ńlá, òyìgì yìgì yìgì yìgì, kábíyèsí, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi gbórúkọ rẹ̀ sẹ́.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi gbórúkọ bàbá.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá, òyìgì yìgì yìgì yìgì, kábíyèsí, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Títóbi lórúkọ rẹ̀ bàbá.
Títóbi lórúkọ rẹ̀.
Títóbi lórúkọ rẹ̀ bàbá.
Títóbi lórúkọ rẹ̀.
Ọlọ́run tó ń jọba lórí àńgẹ́lì àti ènìyàn.
Títóbi lórúkọ rẹ̀.
Ó ń jọba láyé wa, ó tún jọba níjọ wa bàbá.
Títóbi lórúkọ rẹ̀.
Ó ń jọba lórí ayé àtòkùn òkúrò.
Títóbi lórúkọ rẹ̀.
Títóbi lórúkọ rẹ̀ bàbá.
Títóbi lórúkọ rẹ̀.
Títóbi lórúkọ rẹ̀ bàbá.
Títóbi lórúkọ rẹ̀.
Ọba àwọn ẹni mímọ́ tó ráyé àwọn ràwọ̀. Ọ̀pọ̀ ẹni tẹ́rẹ̀ àgbẹ̀ àyíká. Bẹ̀rẹ̀ la mímọ́, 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 mímọ́ s'Olódùmarè ọba. Mímọ́, mímọ́ ló yẹ ọ́. Ìwọ la bá máa ìwọ la bá máa fi yìn
Thank you, Lord. Amen and amen.
Good morning, mummies and daddies and friends. Our only lesson for today's service is taken from the book of Matthew, from chapter 22, from verses 34 to 46 to 4, 34 to 40. I read. Master, which is the great commandment in the law? Jesus said unto him, Thou shalt love the Lord thy God with all thy heart, and with all thy soul, and with all thy mind. This is the first and great commandment. And the second is like unto it: Thou shalt love thy neighbor as thyself. On these two commandments hang all the law and the prophets. May the Lord bless the reading and hearing.
Amen.
Glory be to the Father, to the Son, and to the Holy Ghost, as was beginning, is now, and ever shall be, world without end. Amen.
Hallelujah. Father, we give you praise.
Amen.
Thank you, Lord.